Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Olúmídé Àjíǹde.
Olúmídé.
Àjíǹde.
Ǹjẹ́ o ní ìnagijẹ tó ń mọ̀ ẹ́ sí ládùúgbò?
Mo nínà gíjọ kankan.
Àdúgbò ni ẹ́? Àdúgbò ló ń gbé?
Odògbólú.
Kí ló gbé ẹ débi àyè?
Nǹkan tó gbé mi débí ni pé ní ìjọ Saturday on the 7 ni mo rí tí ọlọ́pàá dé ní òru gànjọ́ tó bẹ̀rẹ̀ sí ń jálẹ̀kùn ṣe gbogbo ẹ̀. Nígbà tí màá bọ́ síta, mo bọ́ síta, mo rí wọn pé "Ah, ọlọ́pàá ni wọ́n." Mo wá calm down. Wọ́n já gbogbo ilẹ̀kùn ilé mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà tó já ilẹ̀kùn ilé mẹ́rẹ̀ẹ̀rin, yàrá kẹta ló ti gbé igbó yẹn.
Nínú yàrá ẹ̀, nínú ilé tó ń gbé àbí?
Kò ń ṣe inú yàrá mi.
Ẹ but ṣé wọ́n ló ní Ṣé wọ́n ló ní àbí wọ́n kọ́?
Nílé tí mò ń gbé. Èmi kọ́ ni mo ní igbó, mo ń ṣe dealer.
Prince, Prince olóhùn mọ̀ nípa gbó.
Èmi mo ń ṣe dealer bọ̀, ilé tí mò ń gbé ni wọ́n ti rí. Kò ń ṣe inú yàrá mi.
Bọ̀ nínú ilé tó ń gbé lọ ti rí?
Ẹ ilé wa, ilé wa, ilé yàrá tó já.
Bọ̀ igbó ni ó mọ̀ pé igbó ni Àwọn olóògbé síbẹ̀?
Mo mọ èèyàn tó gbé sí. Mo mọ àwọn tó gbé síbẹ̀, bọ̀ èmi fúnra mi gan mi fọ́njọ́ tí mo rí pé smoke nínú ilé wa. Yàrá kẹrin tí ọlọ́pàá já ni wọ́n ti gbé yìí.
Ta ló ń bájà tó fi wá tọ́jú gbó sí ẹ lọ́dọ̀?
Mo inú yàrá ni ọ̀pọ̀ wọn, ó lè jẹ́ wọn landlord ló tún ní ọkàn tọ́jọ́ náà láìmẹ́ǹtì tí yẹn ń tọ́jú ẹ̀ síbẹ̀ tó ń sanwó fún wọn.
Ọmọ ẹgbẹ́ wo ni ẹ́?
Ọmọ ẹgbẹ́ ayé lèmi, ayé ni mo ṣe.
Ayé ni ọdún kẹlẹ̀ ló ti wà ní ayé rẹ̀?
Mo ṣe ayé in the years of 2020.
Ló ti wà ní ayé. Kí ni èrè torí inú ayé tó ń ṣe?
Mo rí èrè ń bẹ̀, òun padà ń blame ra mi náà ni, òun náà ló tún gbé mi déwájú ìjọba báyìí o.
O ò rérè inú ayé, ó dẹ̀ ń ṣe lọ.
Mo ò ṣe lọ mọ́, mi bá èèyàn jà tí mo fi dé bí báyìí, mo ò mọ èèyàn tó kàn mú ọ wá sílé mi ni. Mo ò bá èèyàn jà, mo ò.
Ṣé o ti níyàwó, ti bímọ?
Ẹgbẹ́ ìyàwó mi ni wọ́n ti wá mú mi, mo ò tí bímọ, bọ̀ mo níyàwó àfẹ́sọ́nà.
Ǹjẹ́ ìyàwó ẹ̀ ti wá kí ẹ ní?
Ìyàwó mi gan ò mọ ibi tí wọ́n gbé mi lọ ní òru láti ìjọ Saturday.
On the 7.
Ọlọ́run ọba àtijọ́ àti mọ́wọ́ lọ́nà.
Kí ló kórúkọ ẹlẹ́ẹ̀kan sí?
Olúmídé Àjíǹde.
Olúmídé Àjíǹde. Àdúgbò lọ́nà tí wọ́n ẹ̀?
Odògbólú.
Odò Ògbólú.
Ọládàpọ̀ Ayẹyẹ.
Ọládàpọ̀.
Ayẹyẹ Dapsy Melody.
Kí ló gbé ẹ débi?
Ah, mo sùn nílé ní àárọ̀ ọjọ́ Sunday ni wọ́n wá mo kàn gbọ́ tó wá jálẹ̀kùnlé.
Wọ́n jálẹ̀kùn ní àwọn?
Àwọn ọlọ́pàá. Ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí. Mo ṣáà pariwo, "Jésù, Jésù, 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 Jésù." Mi mẹ́tò, mo rò kó wọ́n ló mú ọ wá sọ́dọ̀, àbí ta ló fẹ́ mú ọ? Olórí ni. Mo ṣáà ń pariwo, "Jésù, Jésù, Jésù." Picture mi nìyẹn. Orin ni mo máa ń kọ. Wọ́n nígbà tá a ṣáà máa fi dé ṣáà, wọ́n á sọ pé àwọn cultist pé kinní kan.
Wọ́n náà àwọn cultist àbí cultist yẹn?
Ẹ cultist, as in, no, as in, mo ṣẹ̀ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé cultist kinní kan lóòótọ́ ẹ. Nígbà tí mo wà ní Ìlaro, that was 2013 tí mo ṣe tán school.
Ó wà ní
Mo fẹ́ contest, yes, mo fẹ́ contest SUG social director nígbà yẹn. So school father mi, ó sọ fún pé without this thing pé mi lè contest. Wọ́n pè ní Lemon, wọ́n ti kú báyìí.
Oní tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́?
Ẹ pé mi ní lè ṣe
Àbí eventually ẹgbẹ́ ló
so mo ṣe ẹyẹ no mi. So sir, mo ṣe sẹ́yìn sẹ́yìn, no, mo ṣe, mo sọ pé mo ṣe sẹ́yìn ní school.
Ní 2013?
13. So lẹ́yìn ìgbà yẹn tí mo dẹ̀ ti kúrò ní school, sir, mi ever involve ara mi. I have been into music. Mo máa ń kọrin jùjú tí everybody mọ̀ mí. In fact,
Kúrò ní school yẹn, ǹjẹ́ o eventually get it?
Mi wá get ẹ̀, sir. So mo wò pé what is the extent of this thing? Mo ṣáà rọjú, mo parí ND mi. Nígbà tí mo dẹ̀ kúrò ní school, mi padà lọ ṣe HND níbẹ̀. Mo dẹ̀ ti move on pẹ̀lú life mi. Mo ti ń kọrin school gan, mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin tí mo ti máa ń play jùjú.
Àwọn fún wọn lọ́ba lọ́wọ́ ẹ̀?
Wọn bá anything nílé mi, sir. Ọlọ́run ọba, wọn bá anything nílé mi. The only thing I have in my hand is I play keyboard, one man band. That's the only instrument I can say I have in my life, and my voice, juju.
Ní time tó fi wà ní ẹgbẹ́ yẹn, mélòó lẹ ti ṣe léṣe?
Ọlọ́run má jẹ́, Ọlọ́run jọ mímọ́, Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò jẹ́.
Ẹyẹ ní ẹ̀yìn àbí àyè?
Ẹyẹ.
Sọ̀rọ̀ sókè.
Ẹyẹ.
Ẹyẹ.
Yes, ní school nígbà yẹn.
2013 àbí?
2013. Mi dẹ̀ ṣe irú kan bẹ́ẹ̀. Ọlọ́run, mi ever involve ara mi nìkan.
Ìṣe náà groom àwọn kan nínú ẹgbẹ́ lẹ́yìn?
Ọlọ́run ní jẹ́ sá. Ẹ béèrè, ẹ fi investigate mi nílùú mi. Olórin ni everybody mọ̀ mi sí, ẹjọ́.
Àdúgbò ló ń gbé sọ́tí wá mọ́ ẹ̀?
Sá.
Àdúgbò wo ló ń gbé?
Olóko mẹ́rin lẹ́yìn, olóko mẹ́rin lẹ́yìn mọ́ṣáláṣí tó wà lólóko mẹ́rin bí ẹ̀yìn ọ̀dọ̀ eruku, ibẹ̀ nílé mi wà. Orin ni mo máa ń kọ.
Wà yẹn, olóko mẹ́rin yẹn.
Olóko mẹ́rin ní Odògbolú, Odògbolú, Dapsy Melody. Tẹ́ bá gbé Dapsy Melody, they all know me. General dípò tó bẹ́ẹ̀rẹ̀ àtọ́ fẹ́ ṣe, wọ́n ti approve proposal mi.